Arábìnrin ẹni 50 ọdún kan ló gbé ọkọ rẹ̀ wá sí kóòtù tó ń rí sí ọ̀rọ̀ tọkọ-tìyàwó ní oṣù kọkànlá ọdún tó kọjá, 2023, lágbègbè Àlímọ̀ṣọ́ nípínlẹ̀ Èkó. Olúwa mi, nǹkan tóun fẹ́ ni pé òun ò fẹ́ kí òun tó bá ìbànújẹ́ wọnú ọdún 2024, ẹ tètè tú àwọn ká. Ó ní olúwa mi, gbogbo ọ̀nà ni òun gbà láti tẹ́ ọkọ òun lọ́rùn. Kò sí nǹkan tóun ń fẹ́ tọkọ òun ṣe fóun rí, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ń fẹ́ tó yẹ kóbìnrin rere ṣe fún ọkọ ẹ̀ lòun ń ṣe. Kàràkó tó yin òun pé kú iṣẹ́ aya mi tàbí kó kúkú dákẹ́, èébú àtìjà ni ó fi máa bóun lò nínú ilé. Ọ̀rọ̀ tí ò tọ́rọ̀ ló máa sọ dìjà. Tó wá fẹ́ bóun ṣeré báyìí nìkan lójú ẹ̀ máa ń wálẹ̀, eré lọ́kọláya. Tó bá fẹ́ mú òun gùn nìkan lójú ẹ̀ máa ń wálẹ̀. Ìgbà yẹn ni ó tètè wọlé torí aago kan 12 ló máa ń wọlé. Tó bá ti tètè wọlé báyìí, tó ń rí àwọn ẹ̀rín ìyàngì, àwọn ẹ̀rín ìyàngì kan, òun mọ̀ pé ó fẹ́ ṣe nìyẹn, ṣùgbọ́n wọn ò bí òun dáa kó ń kọ̀. Nígbà tó ń kọ́kọ́ pàdé ẹ̀, onímọ́tótó ẹ̀dá ni, ṣùgbọ́n báyìí agídí ló fi ń fọ ẹnu. Yóò jẹun láàárọ̀ bí ẹ̀ẹ̀mejì tán kó tó fọ ẹnu lẹ́ẹ̀kan lójúmọ́. Ó sì lè má wẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wo yìí títí ìrọ̀lẹ́. Àwọn ògógóró inú ọ̀rá ni ó máa mú kiri àdúgbò nígbà táwọn ẹgbẹ́ ẹ̀ bá wà lẹ́nu iṣẹ́ márúwá. Òun máa ń sùn nínú ilé ni o. Òun lòún bá ṣe èyí tó pọ̀ jù nínú owó márúwá ní cooperative àwọn kí márúwá náà tó di tiẹ̀. Kí ni márúwá di tiẹ̀ sí fún? Kò tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan mọ́. Kì í fóun àtọmọ mẹ́ta lówó, kì í fún wọn lóúnjẹ, kò mọ bẹ́ẹ̀ ṣe ń lọ iléèwé. Òun sì ti fẹjọ́ ẹ̀sùn àwọn ẹbí ẹ̀, kò sáyìípadà kankan. Kó mọ̀ wá sọ òun di olórí burúkú tán pátápátá yányán, torí gbogbo owó ọjà tóun yá ní cooperative làwọn ti ná tán. Ẹ wò ó, tẹ́lẹ̀ ó máa ń sanwó ilé, ṣùgbọ́n kò san látọdún tó kọjá o. Tó bá wá jẹ́ kò níṣẹ́ lọ́wọ́ ni, òun mọ̀ wípé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó níṣẹ́ lọ́wọ́, kò ṣe ni. Ọ̀lẹ olè ń dọkọ òun láàmú. Ẹ tètè yà wọ́n o, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ọkọ ìyàwó náà rojọ́. Ó ní káàrẹ kóòtù mọ́ dàyàwó òun ló ń jayé. Ó ní olúwa mi, òun mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún ìyàwó òun ni o, nítorí ó ti ń ṣe ìgbéraga tí kì í ṣe tẹ́lẹ̀. Ó ní látìgbà tí ó ti dúró fóun gẹ́gẹ́ bí onídùúró lórí ọ̀rọ̀ márúwá ló ti fẹ́ máa jẹ gàba lé òun lórí. Tóun bá ń sùn lọ́wọ́ báyìí, ó kàn máa gbogbogbogbogbò, ó máa jẹ́ òun pé bàbá, ilẹ̀ ti mọ́ o, ẹ tètè wá lọ bí iṣẹ́ o, ṣe mọ̀ pé a sì ń sanwó márúwá lọ́wọ́ o. Ó ní kí ló fẹ́ fa gbogbo yẹn? Gbogbo èèyàn ló mọ̀ pé òun ló bọ́ òun dúró, ló ṣe ọ̀nà márúwá fóun, inú ń bí òun. Ó ní olúwa mi, ṣé ìyàwó ló ṣẹ̀ṣẹ̀ ń ṣe onítọ̀nà fún ọkọ ni? Tó bá fẹ́ dàbẹ́ ni pé torí ẹ̀ ló ṣe fẹ́ fòun lẹ̀, kó máa bá tiẹ̀ lọ. Ààrẹ kóòtù gbójú sókè, ó wọ ọkọ ìyàwó. Ó ní irú ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ máa ń fi ibi san oore fún ìyàwó yín ẹ pọ̀ níta. Kí ni ẹ̀ṣẹ̀ tó wà nínú kí ìyàwó rẹ jí ọ lọ ṣiṣẹ́ nígbà tí ẹ jọ mọ̀ pé gbèsè ni márúwá náà bá dé? Ìyẹn ò tí ì tẹ́sẹ̀ o. Bí ìwọ náà bá dúró bí ọkùnrin, ìyàwó rẹ ò ní ṣe ìgbéraga sí ọ o. Ṣùgbọ́n nítorí pé o jẹ́ ọ̀lẹ olè ló ṣe rò wípé ìyàwó rẹ ń ṣe ìgbéraga sí ọ. Mi ìbá ní kí n bá yanjú ẹ̀, ṣùgbọ́n mo rí bíi pé ìwọ gan fúnra ẹ o ò kábàámọ̀ ìwà tó o. Ààrẹ kóòtù tú ìgbéyàwó náà ká. Ó ní káwọn ọmọ wà lọ́dọ̀ ìyá wọn, kí bàbá wọn máa san owó oúnjẹ 20,000 lóṣù àti owó iléèwé wọn lóòrèkóòrè. Ó ní bàbá ní àǹfààní Láti lọ máa wo àwọn ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ náà wọ́n lè lọ bá bàbá ṣe holiday. Kí àwọn méjèèjì wà ní ààyè ìtọ́jú fún àwọn ọmọ náà lásìkò tí wọ́n bá ń ṣe àìsàn. Bẹ́ẹ̀ ni kò sì gbọdọ̀ sí ìjà. Ó ní wọ́n lè pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn láàárín 30 ọjọ́. Bẹ́ẹ̀ ni wọn ò gbọdọ̀ jà, wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.